Ẹ jẹ́ ká fi inú dídùn ní Olúwa olóore, àánú rẹ̀ ó wà títí lódodo dájúdájú, lódodo dájúdájú. Nípa agbára rẹ̀ fi ìmọ́lẹ̀ sáyé titun, àánú rẹ̀ ó wà títí lódodo dájúdájú, lódodo dájúdájú. Ohun gbogbo ẹ̀dá láyé, ó ń pèsè fún àìní wọn. Àánú rẹ̀ ó wà títí lódodo dájúdájú, lódodo dájúdájú. Ohun bùkún àyànfẹ́ rẹ̀ ní aginjù ìparun. Àánú rẹ̀ ó wà títí lódodo dájúdájú, lódodo dájúdájú. Ẹ jẹ́ ká fi inú dídùn ní Olúwa olóore, àánú rẹ̀ ó wà títí lódodo dájúdájú, lódodo dájúdájú.
Ògo fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, a tún dúpẹ́ lọ́wọ́ yín fún ìsìn tí òní. A dúpẹ́ fún ìsìn kẹta nínú oṣù karùn-ún, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a rí gbà. Ọlọ́run, a gbé orúkọ yín ga lórúkọ Jésù. Ọlọ́run, gba ọpẹ́ wa. Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, a ṣílẹ̀kùn ìsìn tòní sílẹ̀ ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Ẹ̀mí Ọlọ́run, ó yá gba iṣẹ́ ṣe. A ó máa yìn ọ́, a ó máa gbé ọ ga. Jésù Kristi Olúwa wa. Mo wà nínú ìwé Sakaraya orí rẹ̀ kẹjọ. A máa ka ipa méjì níbẹ̀, gbogbo orí yẹn ni mo fẹ́ lò. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa ká ṣí, tàbí nígbà tí a bá parí ìsìn ká ní àǹfààní láti lọ ka Sakaraya orí kẹjọ. Ẹ̀mí Ọlọ́run rán mi sí yín nínú ìwé Sakaraya orí kẹjọ. Ohun tí a dẹ̀ ń wò gẹ́gẹ́ bí àkòrí ọ̀rọ̀ wa lónìí, òun náà ni báyìí ni Olúwa wí. Báyìí ni Olúwa wí. Ẹ wá Sakaraya orí kẹjọ ẹsẹ̀ kẹrin sí ìkarùn ni màá kọ́kọ́ kà. Bíbélì wípé báyìí lé Olúwa àwọn ọmọ ogun wí, arúgbó ọkùnrin àti arúgbó obìnrin yóò sáà gbé ìgboro Jerúsálẹ́mù, àti olúkúlùkù tí òun ti ọ̀pá lé ọwọ́ rẹ̀ fún ogbó. Ẹsẹ̀ ìkarùn wípé ìgboro ìlú yóò sì kún fún ọmọdékùnrin àti ọmọdébìnrin tí ń ṣeré ní ìta wọn. Ohun tí à ń wò gẹ́gẹ́ bí àkòrí ọ̀rọ̀ òun ni báyìí li Olúwa wí. Mo lọ sí ẹsẹ̀ ìkẹrìndínlógún verse 16. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo chapter yẹn ni mo fẹ́ lò, ṣùgbọ́n mo fẹ́ bu díẹ̀ kà 16 and 17. Ó ní wọ̀nyí ni nǹkan tí ẹ̀yin ó ṣe. Ẹ sọ̀rọ̀ òtítọ́ olúkúlùkù sí ẹnìkejì rẹ̀. Ṣe ìdájọ́ tòótọ́ àti àlàáfíà níbodè yín wọ̀n ni. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó ro ibi lé ọkàn rẹ̀ sí ẹnìkejì rẹ̀. Ẹ má fẹ́ ìbúra èké, nítorí gbogbo wọ̀nyí ni mo kórìíra lé Olúwa wí. Ọ̀rọ̀ Ọlọ́run lè èyí nínú ìwé Sakaraya. Ọlọ́run ṣèlérí nínú orí kẹjọ níbi tí a ti kà, ó ṣèlérí ìbùkún, ó ṣèlérí ìmúpadàbọ̀sípò, ó ṣèlérí àlàáfíà, ó ṣèlérí ẹ̀mí gígùn.
Abálájọ tó fi sọ nínú ẹsẹ̀ ìkẹrin wípé báyìí lé Olúwa àwọn ọmọ ogun wí, arúgbó ọkùnrin àti arúgbó obìnrin yóò gbé ìgboro Jerúsálẹ́mù àti olúkúlùkù tí òun ti ọ̀pá lọ́wọ́ rẹ̀ fún ogbó, that is longevity. Ó ṣe ìlérí ẹ̀mí gígùn fún wa ìyẹn bí a bá tẹ̀lé condition tí màá sọ fún wa, èyí tó wà nínú ẹsẹ̀ ìkẹrìndínlógún àti ìkẹtàdínlógún. Bákan náà ló tẹ̀síwájú wípé ẹsẹ̀ ìkarùn-ún, ó ní ìgboro ìlú yìí yóò sì kún fún ọmọdékùnrin àti ọ̀dọ́mọdébìnrin tí ń ṣeré ní ìta wọn. Bí ẹsẹ̀ Bíbélì ẹsẹ̀ karùn-ún yẹn ṣe sọ nìyẹn, tí ń ṣeré ní ìta wọn. Eléyìí fi hàn wípé àgbàlagbà yóò di arúgbó kùjẹ́kùjẹ́, yóò ní ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà. Àwọn ọmọ kéékèèké náà, àwọn náà wà pẹ̀lú àlàáfíà, nítorí ẹni tó ń gbá bọ́ọ̀lù ní àdúgbò, tó ń gbá bọ́ọ̀lù ní stíríìtì wọn, ẹ̀rí pé àlàáfíà ló wà ní ara wọn. Ọlọ́run ń bá wa ṣe ilé, ó ń bá wa dá májẹ̀mú àlàáfíà pẹ̀lú májẹ̀mú tó ti ní fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó tún bá wa dá májẹ̀mú àlàáfíà. Nínú ẹsẹ̀ ìkeje sí ìkẹjọ ló ti dá májẹ̀mú ìmúpadàbọ̀sípò tí a tún lè pè ní májẹ̀mú ìtúsílẹ̀. Nínú orí ẹsẹ̀ ìkeje sí ìkẹjọ, níbẹ̀ náà ló tún ti ń sọ fún wa bí òun ṣe fẹ́ fi ara òun hàn gẹ́gẹ́ bí Ọlọ́run. Nínú ẹsẹ̀ ìkọkànlá sí ẹsẹ̀ ìkejìlá, níbẹ̀ náà ó tún rán wa létí ìlérí tó ti sọ, ó tún rán wa létí rẹ̀. Lẹ́sẹ̀ ìkọkànlá sọ, ó ní ṣùgbọ́n nísinsìnyí èmi kì yóò ṣe sí ìyókù àwọn ènìyàn yìí gẹ́gẹ́ bíi ti ìgbà àtijọ́ wọn nì lé Olúwa àwọn ọmọ ogun wí. Nítorí irúgbìn, ẹsẹ̀ ìkejìlá nìyẹn, nítorí irúgbìn yóò gbilẹ̀, that is blessing. Àjàrà yóò sì so èso, that is fruitfulness. Ilẹ̀ yóò sì hu ọ̀pọ̀lọpọ̀ nǹkan rẹ̀ jáde, that is multiplication. Àwọn ọ̀run yóò sì mú ìrì wọn wá, èmi yóò sì mú kí àwọn ìyókù ènìyàn yìí ní gbogbo nǹkan wọ̀nyí. Ọlọ́run ti bá wa dá májẹ̀mú, Ọlọ́run dẹ̀ mú wa wọ inú májẹ̀mú yẹn lọ. Ṣùgbọ́n kó tó di pé màá lọ láti lọ sọ ire tó ti ọkàn Olúwa jáde sínú ayé wa ní òní, kó tó di pé màá lọ sọ jáde fún wa, ó sọ condition kan nínú ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ó ní wọ̀nyí ni nǹkan tí ẹ̀yin ó ṣe kó tó di pé a ó rí ìlérí yẹn gbà. Wọ̀nyí ni nǹkan tí àwa ó ṣe. Kí ni nǹkan náà? Ó ní ẹ sọ̀rọ̀ òtítọ́, ká wà truthful, ká máa sọ òtítọ́ jáde, ká máa ṣe òtítọ́. Ó ní ẹ sọ̀rọ̀ òtítọ́ olúkúlùkù sí ẹnìkejì rẹ̀, ṣe ìdájọ́ tòótọ́ àti àlàáfíà níbodè yín, níbi tẹ́ ti rò pé Ọlọ́run ò rí yín. Ẹ ṣe òtítọ́, ẹ sọ òtítọ́ níbi tẹ́ ti rò pé kò sí pásítọ̀ níbẹ̀. Ẹ ṣe òtítọ́, ẹ sọ òtítọ́. Mo ti wá sọ nǹkan kan fún wa ní ìbẹ̀rẹ̀ oṣù yìí. Ẹ jẹ́ ká wò ó, verse 17 wá wípé ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó ro ibi lé ọkàn rẹ̀ sí ẹnì kejì rẹ̀. Bútẹ́ èèyàn bá rò ó lọ́kàn rẹ̀, tó mọ̀ pé ara rẹ̀ ló ti ní, ó ti ronú ibi, kò tó tún wá rò ó ro ẹnì kejì. Ó tún ti fi kún báyìí wípé má ro ibi sẹ́nì kejì, má ti ẹ̀rọ fúnra ara rẹ̀ débi pé wàá rò àwọn condition tó gbé ìlérí ìbùkún tó ti ẹnu Olúwa jáde. Àwọn condition rẹ̀ ló wà ní verse 16 and verse 17, ẹsẹ̀ kẹrìndínlógún àti ìkẹtàdínlógún. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó ro ibi lé ọkàn rẹ̀ sí ẹnì kejì rẹ̀. Ẹ má fẹ́ ìbúra èké. Ọlọ́run gbọ́ kò rí bẹ́ẹ̀, Ọlọ́run gbọ́ bó ṣe rí rè, Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀ kọ́ lórí, Ọlọ́run gbọ́ kò rí bẹ́ẹ̀. Ká má fẹ́ ìbúra èké. Ó ní kí ẹ nítorí gbogbo nǹkan wọ̀nyí ni mo kórìíra lé Olúwa àwọn ọmọ ogun wí. Tó ó ń sọ àwọn nǹkan wọ̀nyí fún wa gẹ́gẹ́ bí ohun tá a fi lè rí ìlérí ìbùkún Ọlọ́run gbà. Nínú ẹsẹ̀ yẹn náà ló ti ń sọ fún wa pé ká jẹ́ kí ọwọ́ wa ká jẹ́ kó le. Láti sọ pé a ó sin Ọlọ́run. Ẹ má gbàgbé ohun tí mo sọ fún wa lóṣù yìí pé a gbọ́dọ̀ ṣe, ká sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́, ká sì má gbàgbé wípé bí ènìyàn bá ti ṣe àṣìṣe, pàápàá jùlọ lóṣù yìí, torí láti oṣù tó ń bọ̀ lọ, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní tú ayé sílẹ̀. Láti ìparí oṣù yìí wọ oṣù tó ń bọ̀ lọ, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní tú ayé sílẹ̀, toró ti rìsẹ́ẹ̀tà ayé tọ́ ọ̀rẹ́dì, káwa kan wọnú ẹ̀ ni. Ohun tó bá ti wá fẹnu ara rẹ̀ pè látẹ̀yìnwá, àyè sì ń bẹ láti ṣe àtúnṣe, àyè sì ń bẹ láti ronúpìwàdà. Tó bá sọ pé tálákà nìwọ, tálákà náà ni wàá máa jẹ́ títí tí Jésù á fi dé. Tó bá sọ pé olówó ni ẹ́, olówó náà ni wàá máa jẹ́ títí tí Jésù á fi dé. Tó bá sọ pé wọ́n lè ṣe ohun gbogbo nínú Kristi Jésù, ẹni tó ń fi agbára fún ọ, wàá máa ṣe ohun gbogbo náà ní. Ṣùgbọ́n tó bá wò ká èmi ò lè ṣe o, ìdí nìyẹn tó fi sọ pé tálákà kì yóò tán ní ilẹ̀ náà. Mo gbàdúrà fún ẹnìkan tó ń gbọ́ ohùn mi pé báyìí lé Olúwa àwọn ọmọ ogun wí, ìgbà yìí kò ní gbá wa lọ lórúkọ Jésù. Àkókò yìí Lórúkọ tí Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, kò ní kó wa mẹ́rù lọ lórúkọ Jésù. Bó ṣe wù kí àìsàn yìí kó lágbára tó, kó máa ràn tó, nítorí pé àwa ti wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, nítorí pé àwa ti fi Psalm 23 ṣe ìgbẹ́kẹ̀lé wa, nítorí pé a ti fi Psalm 91, Psalm 121 a ti fi ṣe ìgbẹ́kẹ̀lé wa, búburú kan kì yóò ṣubú lù wá. Wàá gbọ́ àdúrà méje yìí, mo fẹ́ ká sáré gbà bí àkókò bá gbà mí. Mo fẹ́ ká gba àdúrà méjèèje. Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀ ni pé Ọlọ́run ràn mí lọ́wọ́, má jẹ́ kí n fi ayé ba ọ̀run jẹ́. Ọlọ́run ràn mí lọ́wọ́, má jẹ́ kí n fi ayé ba ọ̀run jẹ́. Torí àkókò àti torí social media tí à ń lò, prayer point number 1 nìyẹn. Prayer point number 2 tí mo fẹ́ kí á gbà, mo fẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run nígbà tó ń tún ayé tò, Ọlọ́run tún ìgbà tèmi náà ṣe. Ìgbà tó ń tún ayé tò, Ọlọ́run tún ìgbà tèmi náà ṣe. Prayer point number 3, mo fẹ́ ká sọ fún Ọlọ́run pé Ọlọ́run, bó ṣe wù kí ayé kó wà nínú ìnira, bó ṣe wù kí ayé kó wà nínú àìní, bó ṣe wù kí ìyàn mú tó, Áísákì fúrúgbìn ní ilẹ̀ náà, Ísákì fúrúgbìn ní ilẹ̀ náà ní àkókò ìyàn, ní àkókò ọ̀dá, ní àkókò ọ̀gbẹlẹ̀. Bíbélì sọ pé ó rí ọrọ̀ ọ̀run, ó dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ nígbà tí àwọn kan ò rí tí wọ́n ṣe. Mo gbàdúrà bí ẹnìkan ṣe ń gbàgbọ́ pẹ̀lú mi. Prayer point number 3 yẹn ni wípé Ọlọ́run jẹ́ kí èmi rí ọ̀pọ̀, jẹ́ kí ara kó tù mí. Bí ẹnìkan sì ṣe ń gbàgbọ́ pẹ̀lú mi nínú gbólóhùn àdúrà ẹlẹ́ẹ̀kẹta, lórúkọ Jésù, ara tu ẹnìyàn. Gbólóhùn àdúrà ẹlẹ́ẹ̀kẹrin òun náà láti kà nínú ìwé Sakaraya orí rẹ̀ 8 ẹsẹ̀ 4. Ó ní àwọn arúgbó yóò máa tẹ ìpá ní ìgboro fún ogbó. Gbogbo ẹni tó sọ pé kí n kú, kí irú ẹni bẹ́ẹ̀ kó gba ikú mi kú. Gbogbo ẹni tó sọ pé kí àwọn ọmọ mi kú, irú ẹni bẹ́ẹ̀ kó gba ikú àwọn ọmọ mi kú. Bíbélì sọ pé àwọn ọ̀dọ́mọkùnrin yóò máa ṣeré ní ìta wọn, wọn ó máa gbá bọ́ọ̀lù fún ayọ̀, fún àlàáfíà, fún ìlera. Gbogbo ẹni tó sọ pé kí èmi àti ìdílé mi, prayer point number 5, gbogbo ẹni tó sọ pé kí èmi àti ìdílé mi ṣàìsàn, lórúkọ Jésù, Ọlọ́run dá àìsàn wọn dá padà sí wọn lórí. Àgbà prayer point number 6 máa sọ fún Ọlọ́run wípé Ọlọ́run fi owó ṣọ̀rẹ́ mi, fi owó ṣọ̀rẹ́ mi. Ní àkókò tí gbogbo ẹ lè yí, àwọn kan ralẹ̀, àwọn kan kọ́lé, àwọn kan ṣe rere, àwọn kan ra mọ́tò, àwọn kan fowó ṣe ohun rere. Ọlọ́run fi owó ṣe ọ̀rẹ́ tèmi náà. Ọlọ́run fi owó ṣọ̀rẹ́ mi. Ọlọ́run má jẹ́ kí n fi nira, má jẹ́ kí n fi rí owó mọ́. Wàá gba ẹlẹ́ẹ̀kejì, wàá máa sọ fún Ọlọ́run, let me be positive in all my undertakings. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ó ṣeé ṣe, ẹ̀mí ó ṣeé ṣe, Ọlọ́run jẹ́ kó máa bà lé mi nínú gbogbo ohun gbogbo tí mo bá ń ṣe. Tó lódìndí ẹ̀mí kan ni, odindi ẹ̀mí kan ló máa ń sọ fún yàn pé o ò lè ṣe, o ò lè ṣe, o ò lè ṣe, o ò lè ṣe. Wọ́n máa sọ fún Ọlọ́run, Ọlọ́run nínú gbogbo àdáwọ́lé mi, níjáde mi, níwọlé mi, nínú ìrìn àjò mi gbogbo, ẹ̀mí ó ṣeé ṣe, ẹ̀mí mo lè ṣe, ẹ̀mí agbára Jésù ká jẹ́ kó wọnú ayé mi. Gbólóhùn àdúrà méjèèje nìyẹn. Bẹ́ẹ̀ bá fẹ́, ẹ lè rìwádìí ohun máwòmáwòrán tẹ́ gbọ́ yìí, ẹ lè dá padà sẹ́yìn láti gbọ́, kẹ́ kọ sílẹ̀ kí ẹnìkan gbà. Ó gbàgbọ́ wípé bí Kristi ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹnìkan yóò ní ẹ̀rí kí oṣù yìí tó parí. Bí Kristi ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ara ò ní ẹnìkan mọ́ kí oṣù yìí tó parí. Bí Kristi ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ta là ń fi kú lé káàkiri? Lórúkọ Jésù, ikú padà sórí ẹni tó ń fi kú lé ènìyàn káàkiri. Bí Kristi ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ta ló mọ ọ̀dá, ta ló mọ ìyàn lọ́wọ́lọ́wọ́? Ta ni ọ̀dá ohun rere ń dá lọ́wọ́lọ́wọ́? Lórúkọ tí Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọ̀dá ohun rere kò tún da ẹ mọ́. Ta ni ẹni náà tó yẹ pé gbogbo èrò tiẹ̀ kò ṣeé ṣe, kò ṣeé ṣe, kò ṣeé ṣe, kò ṣeé ṣe náà ni? Ta la ti ta lọ́fà kò ṣeé ṣe? Ta la ti ta lọ́fà má ṣe rere? Bí Kristi ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, lórúkọ Jésù, ọfà má ṣe rere, ọfà kò lè ṣeé ṣe, ó yá kó jáde lára rẹ̀ lórúkọ Jésù. Ọfà kò lè ṣeé ṣe, ó yá kó jáde lára rẹ̀. Wàá gbàdúrà fún ìjọ Gethsemane Baptist Church. Bí ìjọ yẹn ṣe wà ní títì lọ́wọ́lọ́wọ́, ara ògiri yẹn ṣe wà ní títì lọ́wọ́lọ́wọ́, agbára ẹ̀mí mímọ́ ó yá kó máa lọ gba ibẹ̀ lórúkọ Jésù. Agbára iná ẹ̀mí mímọ́ kó máa lọ gbé ibẹ̀, ẹ̀mí mímọ́ kó máa lọ ṣiṣẹ́ agbára níbẹ̀. Nígbà tá ó padà sínú ilé ìjọsìn yẹn láìpẹ́ láì jìnnà, lórúkọ Jésù, a ò ní fara gbọ́fà. Ẹ̀mí òkùnkùn kò ní nípa lórí ayé wa. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Kristi òun ni Olúwa wa. Ẹ má gbàgbé nǹkan mẹ́ta tí mo sọ pé a ò gbọ́dọ̀ ṣe lóṣù yìí. Má sọ̀rọ̀ ibi, ẹsẹ̀ Bíbélì tún ti fẹsẹ̀ ẹ̀ múlẹ̀. Má ro ibi síra rẹ, má gbèrò ibi, má ro sí ìyàn, má ro síra rẹ. Bákan náà, máa sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́, fi gbogbo ohun ìní rẹ fi sin Ọlọ́run. Èyí tó bá jẹ́ ti Ọlọ́run, ẹ má fi du Ọlọ́run, ẹ fún Ọlọ́run ní ohun tiẹ̀. And be positive in all your undertakings, and it shall be well with you. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ti Ọlọ́run Bàbá, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó gba ojú wa lọ́wọ́ omijé, Kó gbé àdúrà wa gòkè lọ, kí ọkàn wa kó balẹ̀, ká máa gbé láìléwu láé àti láéláé. Àmín.